Pásítọ̀ Tóbi ọ̀rẹ́ yìí ṣèbọn ní scam ni wọ́n pé crypto lọ́tà.
No. Ah, Tóbi ò ṣe bẹ́ẹ̀.
Olè kan ní olè kan lè jà.
No, Tóbi ò ṣe Tóbi.
Àwọn ìyàwó oníyàwó kan lè dó.
Ah, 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 mo dáràn.
Ẹ lọ kílọ̀bù ẹ̀dẹ̀ pé ayé pásítọ̀. Ọ̀rọ̀ tiwa lẹ́ máa sọ pé kò dáa. Ṣé níyàwó lé? Post your wife.
Èmi níyàwó, ìyàwó mi wà níbí báyìí.
Post your children. Àwọn ọmọ yìí lọ Amẹ́ríkà. Sáwọn ọmọ yìí lọ London.
Wọ́n wà níbí báyìí.
Náà ẹ sọ pé àwọn kan fẹ́ mi pé kí ló yí lára mi.
Kò ní ìdí kan lọ London.
You no see glory for my body ni.
Glory dey your body, but you get something.
Wọ́n mi, I'm a pastor.
Wait, wait, wait.
I'm a pastor.
Calm down. Calm down.
Kẹ̀kẹ́ fẹ́ sọ gba herbalist. Èmi ní fani mo tẹ fani. Ṣé ń gbọ́? Onífani ní Ifá Olúmọ̀pè. Ṣé ń gbọ́? Gbogbo nǹkan tẹ́mi bá wí, tẹ́mi bá bá ayé sọ ló máa dùn mọ́ ayé nínú. Gbogbo ọmọ aráyé ọmọ máa yọ́nú sí èmi. Onífá lèmi. Ifá obìnrin ni mo tẹ̀. Ṣé ń gbọ́? Gbogbo obìnrin ló máa fọ́ fún mi. Tẹ́ ẹ bá múra sí ìyàwó yín á kó wá bá mi.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́.
Ifá obìnrin ni mo tẹ̀. Ifá ológo ológo lèmi. Ṣé ìgbọ́ mo máa ń fi obìnrin lógo ni?
Ah,
Bí mo ṣe ń pìsà, bí mo ṣe ń dóbò ni mo lógo. Ẹ̀fọ́ lẹ́fẹ̀ẹ́ bàbá.
ah, ó yá, ó yá.
Ṣé ẹ̀ fi wà yìí?
Ó ní.
Ṣèbẹ́ ṣe tán nìyẹn. Pásítọ̀ Tóbi ọ̀rẹ́ yìí ṣèbọn ní scam ni wọ́n pé crypto lọ́tà.
No. Ah, Tóbi ò ṣe bẹ́ẹ̀.
Olè kan ní olè kan lè jà.
No, Tóbi.
Àwọn
Portable is back once again. This time around, he's ready to go all the way. He had this talk with Daddy Freeze. I'm talking about singer Portable, who recently lambasted the wife of late Alaafin of Oyo. Let us say ex-wife of Alaafin of Oyo, one of the young ladies that the Alaafin got before the end of his life. He got a handful of them. He had to fulfill that anyway for personal reasons, maybe. He got a handful of young ladies that range from, I think, 20 upwards. He got a lot of them, fair in complexion. They all were in the palace. They all had kids for him. Well, before his demise, some felt that they were not getting that money that they wished they were going to get when they get married to him. And after his demise, many of them, they took off. One called Dami took off in different directions, but finally ended with Portable. And some couple of weeks, I think some couple of days ago, not up to weeks, some couple of days ago, it seems their marriage together, relationship, or whatever it is that they are doing, cohabiting, everything broke apart, and Portable started spewing out a lot of debris. And this lady also started spewing out her own. But Portable is someone who is known to holler and say a lot. In fact, when Portable opened his mouth, people had to close their nose, like, what? What is this? Because Portable took shots at the late Alaafin of Oyo and even bragged about the powers that he has inside of him and how he cares less about what anyone thinks. He bragged and even attacked Pastor Tobi Adegboyega in this conversation. Yes, he attacked Tobi Adegboyega, saying that, Freeze, are you not a friend of a scammer? Are you not a friend of a pastor that is choking other people's wife? I'm referring to the footballer's wife story that came up some couple of months ago. He shot arrows. Let us listen and we'll be talking more.
Ìdọ̀bálẹ̀ forí adé, ẹ ṣáà ti polówó láyé mọ́. Borí fọyín ẹ ló paracetamol.
Ah,
God bless you, sir.
Portable ò ṣe é.
I dey with you, Daddy Freeze. Ọ̀gá, ó pàdé bá mi. I see where you say go. Mo talk on live video. All the matter mo talk, I dey busy. I have a show.
How you dey?
I dey hustle. I need money. So as we don't make money, mo come outside.
You no share the money reach us o.
Ọ̀gá mi no wetin.
Owó yẹn ò kàn wá o.
Ó tiẹ̀ ti lọ, ìyẹn ọ̀tọ̀. Mo ní gbé yín débẹ̀ ni. Bẹ́mi ṣe wà báyìí, ọba ni mí, ọba bá lórí ohun gbogbo.
Kí ló ṣẹlẹ̀ gangan?
I'm a responsible man. I take care of my home. I'm responsible for woman because of tomorrow. Are you getting me?
100%.
I'm not a scam boy. I'm not a Yahoo boy. I do music I do music for living.
Zazu.
I'm a spender. Yes, I'm a hustler. Yes. Na me dey hustle, na my woman dey shop am me out. But woman wey we dey spend money for, you go born for us one, because the pikin na him be our own tomorrow.
But na so e dey be. But she no fit born. You try IVF.
Ẹ ọ̀tọ̀ tí ó bá tún wá bọ́ọ̀nù ṣèbádẹ́ lòyà síbi ibi tọkùnrin bá fi yín sí ẹ̀ gbèdì síbẹ̀ ẹ̀ jókòó síbẹ̀. Nǹkan tó ti lọ ti lọ, bye bye to jágajàga, bye bye to rédèrèdè.
But Ọlọ́run kọ́ wa lẹ́mìí ìdáríjì.
Ẹ mọ ní sir please ṣèbẹ́yìn náà bírú mi lọ́mọ tó dáa kí èèyàn gbé egungun ẹja sílé. Lóòótọ́, we eat fishes, I eat fishes. Ó lè fojú jẹja bọ̀ egungun ni. Ó jẹ́ kí n mọ ìyàwó tí mo gbé sílé. Tí mi bá nájà ẹ̀, I go take realize say my woman na good woman. When she come my life, ṣé ń gbọ́ mi? Mo rọra ń yọ̀ ṣe ni mò ń ṣe, mò ń yọ́ life mi ṣe nígbà tó dé ló cast mi. Dàdàdà na bloggers dey post me.
Okay, so your wife no know say you been get am as girlfriend before.
I dey no know, na she go mingle, na she go mingle with my wife. Collect my wife number. Mingle, she say we go, she talk say she wan dey mingle with my wife. Say make dem dey be friend. She mingle with them. She spoil me for them. If I tell my wife say, oh yeah, no worry, I dey go Lekki, I wan go do hustle, I dey go for update. As I dey enter her house, she go dey send my video for my wife. She dey go my wife house, but that dey mingle with them. Forget. She spoiled the love for me.
Wow.
The home she ẹ náà ẹ mọ̀ pé ilé tó ń bàjẹ́ tí ó lè dúró ń bẹ̀. Ẹ wò, I dey collect her phone, I dey collect her phone, I dey see different different kind of rough life. She dey people online.
Hey, coded, coded. They no dey allow us use that kind word.
Online lovers.
Wọn jẹ́ ká lo àwọn ọ̀rọ̀ báyẹn.
Are you getting me? Ṣé ń gbọ́ mi? Ó ń send àwọn bìsàbìsà body ẹ̀, ó ń send ẹ̀ sí àwọn èèyàn online.
Abẹ́ ó lè ní abẹ́ ẹ̀ ó ń send abẹ́ ẹ̀ ó ń send abẹ́.
Sáwọn èèyàn online. Débi pé mo ká, ó wá ní bọ̀bọ̀ kan, débi pé bọ̀bọ̀ pé I go send am to Portable, I go send am to Portable. Ó dà pé wọn àti ẹ ti ní issue. Ó wá sáré wá sọ fún mi ń pé ẹ baby kẹ́mi má bínú o, ìpẹ́ nìkan òun ti fẹ́ tẹ́lẹ̀. Mo ní no, I know my curtain, mo mọ bẹ́ẹ̀dì yàrá mi. Then ìgbà tí mo kọ́ meet girl yẹn, ó ti yé yín, gbogbo èèyàn ń sọ̀rọ̀ ń sọ̀rọ̀. Ẹ mọ iye ọmọ Ìbàdàn tí mo fẹ́ sílé, ẹ mọ iye ọmọ Ìbàdàn tó di bímọ fún mi. Ìbàdàn go Ìbàdàn síde ní Ìbàdàn come, Ìbàdàn go Ìbàdàn come ní o, sójà go sójà come ní o. Then tí mo bá bínú kí gbogbo Ìbàdàn kọ́ dáríjì mi.
So sorry, sorry, I wan bring you come back. You dey talk say
Ẹ wò, na woman dey make man para. As we meet, normal normal, mo gba fóònù ẹ̀, àwọn ò lè gun orí obìnrin tí táwọn ò bá search. Ọba lèmi, babaláwo, mo nífà, mi ò gun orí obìnrin anyhow. The time wey she say she wan meet me, you get one of my friend, John Rhymes, olórin lòun náà, ọjọ́ lọ school Ìbàdàn ni. Say you wan meet Zazu, then that one come meet me for Oduguba. Say oya, I wan meet you. Ah, oná ọmọ kan tó fẹ́ meet ẹ, mo ní kó mú wá, kó send the picture ẹ̀, ló bá wá pẹ̀lú daughter ẹ̀.
John torí Ọlọ́run má bínú, sọ òyìnbó so that wọ́n á lè gbọ́. You understand? O lè máa sọ Yorùbá
You dey hear me? Mo ń gbé débẹ̀, gbogbo ẹ̀ la máa sọ. Ṣé you dey hear me? Ṣé ó yá o? Okay.
Mo dey talk English so that other people too go fit hear.
One girl wan find you come. Ó yá. Normal normal, na fans na, I say na fans. Gbà tó dé ló di lover.
Okay, so she came as a fan and now became a lover.
Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ sá. Mo package bóbìnrin àtọkùnrin ṣe ń pàdé àpàdé. Then she tell me say make I take her real. She want me to be real with her. Then mo gba fóònù ẹ̀, ìgbà tí mo gba fóònù ẹ̀, àwọn àṣírí tó mo rí lórí fóònù ẹ̀ mi lè sọ síta ò, Nàìjíríà má bàjẹ́ o. Yes, àwọn olórin tó ń yá, àwọn àgbáwo roadside tó ń ṣiṣẹ́ road tó ń yá. Mo wá sọ fún pé don't worry, a máa pàdé obìnrin mi, bóyá ò ní ẹni tó bẹ̀rù, ó yá, ó máa bẹ̀rù èmi. Mo bá lé lórí o. The time wey I say I no do again, na she go. If I talk say I still wan do, she no fit go. Àwa mo lo sẹ́fù, mo lo gbogbo ẹ̀, mo fi dè mọ́lẹ̀. Yes.
Mo tọ́jú mo bá rán ọmọ yẹn school, ṣé ń gbọ́?
So you use juju tie am.
Mo bá rán ọmọ school.
So I just dey talk am so that mo ń sọ káwọn èèyàn kó lè yé àwọn èèyàn.
Mo mọ̀, mo ń gbé yín débẹ̀ náà ni gẹ́yìn náà kẹ́ máa gbọ́.
You use juju tie am.
Ṣé ń gbọ́ sà?
Mo ń gbọ́.
Ẹ jọ, èèyàn tó bá mi jẹ́ fún family mi. I open bar, my bar, celebrity bar. The girl, she pursue 10 girls for my bar. Anybody tó bá ti rí lára mi, ó máa ń lé wọn. She say she want to be the last wife. Then she never born. Mo dẹ̀ gbé sílé, ó lóyún ṣẹ́, oyún ṣẹ́. Ṣé ń gbọ́ mi? Mo ṣí ṣọ́ọ̀bù fún un, mo gbalé fún un. Kí ló tún fẹ́? Normal normal, èmi mo ní mi ṣe mọ́ because ó ti mo máa ń gba fóònù ẹ̀. Ẹ wo, tó bá wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, tó bá wà nílé, ó máa ń ṣe live nígbà láwọn ọkùnrin oríṣiríṣi. If I say give me your phone, ayé ẹ̀ máa já ni, ó máa gbọ́n ní gbirigbirigbirigbirigbirigbiri. Kí ló dé? Online wife ló máa ń perú wọn, online wife. Wọ́n ń fi ọlá mi, ọlá mi ló fi ń ṣọlá, ọmọ ọlá, ìyàwó ọlá, wọ́n á máa fún ní endorsement, wọ́n á fún ní gbogbo ẹ̀, kò dẹ̀ ṣe normal, kò dẹ̀ bímọ. Òòrè yẹn.
I wan ask you one question because a lot of people dey ask.
Okay sir, mo ń gbọ́ yín.
You dey raise hand for am?
God forbid.
You never raise hand for am before.
Mi ò know. Mi ò ṣe ẹ jọ, the time wey she comot for my house, did you see me beat her? Oga mi, I swear to God who made me, I only go online say, please, why are you online? I can power for my wife. I'm a man of myself. Go off online. So ya wèrè ní ṣókùn fẹ́ pa ẹni ṣe bí ìyàwó lé ní ẹ̀ ṣèbí later fẹ́ ẹ sí 12 o'clock. You're online doing TikTok, talking different kind of shit online. Why are you online? Ṣé she no dey loyal? Then she pack her load straight. Yes. No be say we fight o. Ṣé ń gbọ́? Ó mọ̀ nǹkan tó ń ṣe. Ó mọ̀ nǹkan tó ń ṣe. Gbogbo ètò ní mo lu òun, mo lu òun yẹn. Ṣé ń gbọ́ mi? Mo lù tó dẹ̀ wá 2 years. You dey 2 years, dey enjoy 2 years. Dey do photo shoot back to back, you dey shop, dey wà okay. Ẹ sọ̀rọ̀ ní daddy. The good wey I do, dem no talk o.
Now, mo fẹ́ béèrè. Since she was with you, did you ever catch her red-handed with another man? Or you just
Ṣé ẹ gbẹ́ yín débẹ̀? May I tell you something? Woman wey dey under man, wey dey chat with another man, eh? Wey dey do live video.
Na chat. You don't ever see.
Forget it, ó send the body, ó máa ń ṣe bébí náà, mo náwọn obìnrin tó pé àti ìrírí tó pé bá send the body fún wa. Ó ń gbé body, ó ń gbé ọ̀ràn, ó ń gbé gbogbo body, ó ń gbé sí online tó yẹ pé a máa send owó, àwọn náà send gbogbo ẹ̀, àjọ máa ń send ẹ̀ fúnra wa, òun náà ń ṣe à ṣípà ṣípà ṣípò, gifta gifta gifto, daddy ẹ wọ́n sì ni. Ẹ wo ìyàwó ilé ọ̀tọ̀, online wife ọ̀tọ̀. Make she no use her own spoil. You know why I power for the girl? Make she no spoil my home for me. I respect my home. As she dey do like that, àwọn ìyàwó mi tó mí gùn mọ́, àwọn náà máa ṣe bẹ́ẹ̀ torí ẹ̀ mọ ìpara. Kó jọ torí Ọlọ́run kó má balẹ̀ mi jẹ́. Eegun ni Ọlọ́run ò ní já gbégun eléegun. Mo dẹ̀ ti gbé, mo ti jùlẹ̀. Ẹ jọ torí Ọlọ́run.
Okay. Mo fẹ́ béèrè, ìyàwó ilé ẹ̀ personal, kí ló ń sọ nípa ilé báyìí?
Gbogbo àwọn tó ń sọ Yes now. Ìyàwó mi náà, she's not happy. And na because ibi tí ìyàwó mi ti ń jẹ làwọn fẹ́ bàjẹ́ yẹn, ibi tó ti ń ṣoríire, ọjọ́ ọ̀la ìyàwó mi làwọn fẹ́ bàjẹ́. I call my woman my investment. The bad time, the good time, she's there for me. Gbogbo gbà mi, gbogbo gbà ló she go go talk bad about me, go tell my wife, my wife go fight me every time. Still she still love me. My wife dey home. Ó wà nínú bẹ́ẹ̀ orí bẹ́ẹ̀dì mi ló wà nínú ilé lájọ wà báyìí. Ìyàwó mi ni. Ó gbọ́ bí mo ń sọ̀rọ̀.
Ṣé ká rí ká kí wọn?
Ọba balẹ̀ gbogbo A man of myself.
Should we greet her?
No, ẹ jọ̀ọ́ ní Ọlọ́run kò ń ṣe online wife, ẹ lè kí. Wọ́n gbé yín débẹ̀ ni. Àwọn ọmọ wà lé, wọ́n wà lé, ọjọ́ ọ̀la mi ni. She do competition with my wife. You hear? Ṣé ẹ rí ilé tó fẹ́ dàrú tí ó lè gbé?
Yes.
Ẹ jọ̀ọ́ bá mi sọ fún gbogbo èèyàn pé if I talk about palace, kọjọ Tí bá sọ̀rọ̀ nípa Aláàfin Ọ̀yọ́, k'everybody dáríjì mi, ọmọ yìí kò níran. Ìpè kí la fẹ́ fi júwe ẹ̀? Ṣèbó kẹ́rù sálọ, ó kó generator, ó kó TV, ó kó gbogbo property, ó dálé sí méjì, ó sá lọ. Àwọn olè ẹjọ́, mo dẹ̀ mọ̀ pé ó bímọ, mo dẹ̀ mọ̀ pé ó níbi tó bímọ sí.
Now mo fẹ́ sọ nǹkan kan.
Ọmọ Yorùbá lèmi náà, k'everybody dáríjì mi.
Ọmọ Yorùbá ni ẹ́, Portable.
Ṣé ìrántí? Ẹ dúró sà, ẹ dúró, ẹ dúró sà. Ṣèbí ẹ rántí ìgbà tí mò ń bá a tọ́mọ, tí mò ń tọ́jú ọmọ, tí mò ń tọ́jú ẹ̀, ṣé ẹ ráwọ́ ìyà lára ẹ̀?
Portable, ọmọ Yorùbá ni ẹ́, ọmọ Yorùbá lèmi náà. Jẹ́ ká tọrọ ìdáríjìn lọ́wọ́ Aláàfin.
Ẹ wo.
Aláàfin ò.
Aláàfin dáríjì èmi. Ṣé ẹ mọ̀ why? Because mò ń bá Aláàfin tọ́jú ọmọ. Ọlá Aláàfin ni mo wò mọ́ lára pé mo wò pé ah, ó dẹ̀ kó lé ọlá, kí ló dé tó wá ń ṣe yánmayànmá báyìí? Ó yá, jẹ́ ń gbẹ́sẹ̀ lé ẹ, màmá bẹ́ẹ̀ tọ́jú ọmọ ọba yìí. Èmi ò nífẹ̀ẹ́ ọmọ yẹn ni mo Hello sir, hello.
What me I want to say is, a lè sọ̀rọ̀ Aláàfin.
Hello. Nothing concern me. You know why I put the girl for house?
Ká tọrọ ìdáríjì.
Hello sir.
Yes.
You know why I put the girl for house? Because of the pikin wey she born for king. Torí ẹ̀ mo gbé sílé kí n má bá tọ́jú ọmọ yẹn.
But I don't want you to talk about the king because the king is heavy.
Ìyẹn ti lọ tó ẹjọ́ tó Ọlọ́run anybody máa sọ ọmọ Ẹ̀gbá kí ìgbàgbàkúgbà.
The king is heavy. Ọba wúwo lẹ́nu wá.
Mi ò sọ̀rọ̀ ọba mọ́. So òun ni mò ń bá fà á, mi ò bá bá fà á. Kò sí no.
Very good.
Even me, I come from royal family, ọba lèmi náà, mo dẹ̀ sì máa jọba lọ́jọ́ ọ̀la. Ó ti yẹ yín, story ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ tí everybody mọ̀ ni mò ń sọ. Mo bá lọ́wọ́ ẹ̀, àṣírí tí mo bá lọ́wọ́ ẹ̀ ni mo dẹ̀ sọ fún pé tó bá fi mí lẹ̀ pé mo máa tú. It's a promise. I tell the girl pé gbogbo nǹkan tó ṣe, gbogbo àṣírí tó ṣe tí mo ká mọ́ ẹ lọ́wọ́, o ò gbọ́dọ̀ fi mí lẹ̀. Níjọ́ tó bá fi mí lẹ̀ ni màá tú àṣírí ẹ̀. Yes.
Welcome back. Welcome back. Portable is known to talk without caution. Some might call him fearless. Some might call him stupid, dirty. People see Portable as uncultured, uncivilized, dirty, unkempt. While some wonder, they do wonder why, what is it that girls, ladies find attractive in Portable? And I'm kind of wondering, what do you mean by what ladies or girls? To everyone is old. That's just it. That's just it. Water will always find its level. Those girls, they are in the same level as Portable. It's as simple as ABC. Even though right there is bragging, saying the kind of juju I'm worshiping is a female juju, and that female juju will always get me women. And the more I have a physical connection with those women, the more I sleep with them, the more my glory will shine. That kind of talk, that kind of rubbish coming out of the mouth of Portable is something that I believe one day his character and his behavior, the way he speaks, the way he does his thing, maybe he's confessing anyway, the way he speaks, the way he presents himself might cause him problem. Because that's the thing about some of these people. When they engage themselves in the worship of their ancestors and do juju and all of these things, it gives them this sense of I am too powerful. It's like there is this spirit, or let us say possession, or is it just a useless, I don't know, is it just this thing about you not, about the law not having any means to punish anybody that uses juju, something that you cannot prove physically, to attack or to harm? Because you cannot say somebody took your life by shooting you a spiritual arrow or a bullet or charmed you with juju. You can't take such case to the court. Is that the reason why majority of these people have this effrontery to boast and talk in a certain way? I don't know. Or maybe it's the spirit inside of them, or the thought that, yes, I am powerful because I have some dealings with certain spirits, or I have some amulet, I have some charm that I can use over other people to control them, to take their will off them. I don't know, maybe that's what is making this guy to talk this way. He speaks and boasts always about juju, juju, juju. And I'm kind of thinking that if Portable is not careful, he might be dealt with somehow. It reminds me of one young dude that speaks like Portable, very loud, and he talks anyhow too. He became popular on one of those social media things, I think TikTok. He has no special talent. All he does is to speak his native language and speak in the accent of where he's from, and then ask people to give him money. But social media, this generation is different. And this generation operates differently. They don't have, depth started decreasing over time. Depth. And it got filled with debris, dirty, rubbish, emptiness. It comes on social media. All it does is to insult people and curse on people. And do you know that people give him money for cursing them? They buy him gifts for cursing them. He curses people, speaks to people anyhow, insult people. He does all of these things and brags a lot, and they give him money for that. That is the image that he is selling. I know how to be crazy. I am a mad person. They call themselves Ogba Nation. I am a mad person. He calls himself a mad person, that is a crazy person, he's a useless person, and he will speak in that way. And people will donate to him and say, this one is the craziest person. Like, he's rugged with his mouth. And they donate to him. And he will say, yes, I am famous, I am popular. With this, I was able to buy a house. With this, I was so... The thing is that some couple of months ago, he was shot. But luckily, those that shot him probably didn't want to RIP him because they didn't shoot him on his chest. If they wanted to RIP him, maybe they just want to caution him and let him know how close you can be to RIP. So they shot him on his legs, and maybe whilst he was trying to push and run, they wanted to shoot him on the leg again, but something caught him maybe somewhere around his stomach. But they didn't shoot him on his chest. They didn't shoot him on his chest or head. So the way Portable, and the thing is that Portable and this guy, they've had their clash back and forth. Portable saying, you, they would have taken your life. That one said, this rough life, careless life, Portable bragging every time, saying, I have been to Canada, I've been to the US, I've been to the UK, my glory is shining. Can't you guys see that my juju is working in my life? And Portable will put all of this publicly, where he will go to some of these places. There's freedom of religion, of course. He will go to some of these places and do his provide to the deity that is serving. He will do all of those things and brag and say, yes, the juju is working for him. The thing is, Portable appears to be a poster child for this. In Nigeria, few people will publicly put their face to this worship of deities, ancestral worship or traditional worship. Few. Majority want to show you that they are refined or they are doing the right thing and they are Christians, they are Muslims. But behind the scene, they might go, they might crawl to some of these places. So Portable doing this appears to be a poster child and sort of kind of marketing. Putting his face to it is marketing and showing to whoever that, yes, this is what I do. I'm not a Christian. I am not a Muslim. I am a worshiper of my ancestral gods, and this is who I am. I am that. It gives whatever the custodian of these or the priest and priestesses, it gives them joy, and maybe even those spirits, if they are really active, it gives them that feel of, yes, it feel good, like now this guy is portraying and is showing, he's evangelizing for us. So let us allow him to have some few wins here and there.
Let's allow him have some few wins here and there, because he is our disciple and is evangelizing for us. So Portable spoke countless times about how he's going to use the late Alafin of Oyo's wife for juju. You heard what he said there. He said he's going to, and the girl said, when I heard what he said, I said it's better I just leave and come home. Portable said, if not because I am done, we have already broken apart. If not because I'm done, she cannot leave because I tied her. I tied her to myself. I tied her with juju. I locked her down. So when did this lock become open? Is it Portable that opened it, or Portable could or could not lock her down? Or what is this thing? Or it's just bragging for nothing? I don't really get that part of it. I locked her down. You know, someone bragging about this. I locked her down. I used juju on her. I locked her. I have other wives. I locked them. They cannot go. And he keeps bragging about these things. He keeps talking about it. Is it that he's saying these things so that he will have some content, something to sing about? Because Portable, what he does is to jump on the things that are trending, whatever it is that is trending, either something that he caused himself or something that he got himself involved in, he will quickly release a song about it. We are waiting to see maybe he's going to release a song about this debacle, this rubbish, this nonsense. It's so sad. And the thing is that there might be, I don't know, maybe some useless girls that would like to jump into the life of Portable. And the same as Portable is, definitely we have people like Portable. Some of them, I think they are smart. You cannot lock me. I have a juju priest that will help me. I want to grab some money off Portable. And when you look, Portable is simply living his local life. He's living his local life. He's living his local life. I don't know what your thoughts are as regards this matter, because this guy